Báyìí wọ́n lòun là kára lé. Ẹ kú ọ̀nà, òun là ń kérò ọ̀nà. Ẹ kú dédé wòyí o níbi tí ojúmọ́ ti ń mọ́ gbogbo wa pátápátá nílẹ̀ òòdáyé. Ọmọ yín lélẹ́yìí, Mọ́yọ̀sọ́lá ọmọ Yorùbá. Mo mú òwe wá. Kí ni òwe? Àwọn àgbà bọ̀ wọ́n ní òwe lẹṣin ọ̀rọ̀. Ọ̀rọ̀ náà sì tún ní ẹṣin òwe. Òwe ní àdìtú ọ̀rọ̀. Òwe òun ló ń gbé èdè Yorùbá níyì. Òwe òun ló ń gbé èdè Yorùbá ga. Òwe máa ń fi ìrírí àwọn àgbààgbà hàn nínú ìpèdè àwọn ọmọ Yorùbá. Òwe tí mo mú wá lónìí sọ wípé òkun yìí ń hó ruru kí ọ̀sà náà wà ruru. Kí ni òkun? Kí ni ọ̀sà? Odò ńlá méjì ní òkun àti ọ̀sà ní ilẹ̀ òòdáyé, ní ilẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ Èkó ni àwọn odò méjèèjì yìí wà. Ṣé rí àwọn odò méjèèjì yìí, àbùdá wọn yàtọ̀ síra dáadáa. Tá a bá wo odò ọ̀sà, a rí wípé ó farabalẹ̀, ó gba ẹ̀gbin, ó gba ìwọ̀sí mọ́ra, òun yìí bínú, kì í jà, kì í hó. Ṣùgbọ́n tá a bá wo òkun dáadáa, òkun á máa ru, tó bá yá bì sẹ́yìn, tó bá yá tún bì síwájú. Ó máa ń bínú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òkun gan lè gbé èèyàn lọ. Ìdí nìyí tí àwọn Yorùbá fi sọ wípé òkun yìí hó ruru kí ọ̀sà náà wà ruru. Ní èyí tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé bí òkun ṣe ń hó tó ń gbé èèyàn lọ, bẹ́ẹ̀ náà ni ọ̀sà náà ṣe ń hó tó ń gbé èèyàn lọ, nǹkan á bàjẹ́, ilé á bàjẹ́, dúkìá á ṣòfò lọ́pọ̀ yanturu. Ìdí nìyí tí wọ́n fi sọ wípé òkun yìí hó ruru kí ọ̀sà náà wà ruru. Báwo la wá ṣe lè lo òwe yìí? A lè lo òwe yìí níbi tí èèyàn méjì bá ti ń jà láti pẹ̀tù sí wọn nínú, láti lè jẹ́ kí wọ́n ká sọ fún wọn wípé tí èèyàn kan bá ń bínú, èèyàn kan á ní sùúrù. Àwọn méjèèjì ò lè jíjọ máa bínú lẹ́ẹ̀kan náà. Fún àpẹẹrẹ, tá a bá rí ibi tí ọkọ àti ìyàwó ti ń jà, tí ọkọ ń bínú, tí ìyàwó náà sọ pé òun ò ní gbà, tí a bá ṣọ́ra, nǹkan á bàjẹ́ ju bá ṣe lérò lọ. Nítorí náà tí a bá ń parí ìjà láàrin irú ọkọ àti ìyàwó bẹ́ẹ̀, a lè sọ fún wọn wípé òkun yìí ń hó ruru kí ọ̀sà náà wà ruru. Ní èyí tó túmọ̀ sí wípé ọkọ ò lè mọ bínú kí ìyàwó náà mọ faraya, kí nǹkan kó má bàa bàjẹ́. Ṣé wàá rí, tá a bá ṣe àkíyèsí dáadáa, a rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, pàápàá jùlọ àwọn ọ̀jọ̀gbọ́n Yorùbá, wọ́n máa ń ṣe àṣìṣe àti àṣìpa òwe yìí. Ọ̀pọ̀ máa ń sọ wípé òkun yìí ń hó ruru ká wà ruru. Rárá o, kò rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ mọ́. Òkun kì í hó ruru kí ọ̀sà náà wà ruru. Bẹ́ẹ̀ ni àwọn àgbà ṣe pè é. Bí elédè bá ṣe pè é, bẹ́ẹ̀ náà ni kí àwa náà kó ṣe pè é. Ẹ má gbàgbé o, òkun kì í hó ruru kí ọ̀sà náà wà ruru. Èyí tó túmọ̀ sí wípé èèyàn méjì ò lè mọ bínú lẹ́ẹ̀kan náà. Ṣé ẹni tó bá wá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún mú òwe míì wá. Ṣùgbọ́n ẹ mú eléyìí lọ lé ná. Ẹ má gbàgbé wípé òkun kì í hó ruru kí ọ̀sà náà wà ruru. Mọ́yọ̀sọ́lá ọmọ Yorùbá rèé. Ìpàdé wa bí oyin lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.